This is Koiki Media, bringing the world closer to your doorsteps. Towards the end of the month, the 30th of December 2024, as the year is winding down, more people are traveling, more people are arriving. But we are here to receive again our father, the hero, Dr. Chief Sunday Igboho, that will be arriving into United Kingdom today, being the 38th of December 2024. Mo kí gbogbo alẹ́ nǹkan sí ẹ. Bí ẹ bá wo ibi tí a wà, ibi báyìí ló ń pè ní Stansted Airport. Gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mọ̀ pé gbogbo ìgbà la máa ń sọ fún wa pé irú nǹkan báyìí náà ni bàbá wa Dr. Chief Sunday Igboho náà fẹ́, kí gbogbo ọmọ Yorùbá kó láǹfààní àti lè rìnrìn àjò lọ síbi tó bá wù wọ́n, kó dẹ̀ lè lọ without any restriction. But nígbà tí a wà nínú Nàìjíríà, Nàìjíríà ò fún ọmọ Yorùbá ní ibi tí wọ́n lè wù wọ́n kó fẹ́ lọ. Wọ́n fẹ́ lọ UK ní, wọ́n fẹ́ lọ all the European countries. Ìyẹn ni bàbá ṣe ń sọ pé Yorùbá Nation òun nìkan ní ọ̀nà àbáyọ. Bí a ti ṣe ń wọnú lọ ní ọdún 2025, ká gbìyànjú, ká ṣiṣẹ́ dáadáa, ká tètè béèrè fún ẹ̀tọ́ wa pé self-determination is an inalienable right, and that right will be respected by the government and the international community. Orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media, bringing the world closer to your doorsteps.